Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mú kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi ní ibi gbogbo tí ohùn mi dé ní àárọ̀ yìí, ọjọ́ 5 nínú oṣù kínní ọdún year 2022, wípé ẹ káàárọ̀. Lórúkọ Jésù, jálẹ̀ ọjọ́ òní, aburú kan kò ní ṣubú lù yín, bẹ́ẹ̀ ni etí rẹ kò sì ní gbọ́ ibi. Ìwé Deuteronomy orí 29 ẹsẹ̀ 5 ni mo fẹ́ fi súre fún wa ní àárọ̀ yìí. Èmi sì ti mú yín rìn lé 40 ọdún lé aginjù, aṣọ yín kò gbó mọ́ yín lára, bàtà yín kò sì gbó mọ́ yín ní ẹsẹ̀. Hallelujah. What a wonderful God. Ọlọ́run wa, Ọlọ́run alágbára ni. Ọlọ́run wa, bàbá ọmọ ni. Arẹmọ òun ni Ọlọ́run wa. Ọlọ́run tó ṣe pé tó bá ń bínú, yóò sì tún máa ṣe ọ̀nà àti yọ fún ènìyàn. Ó mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní oko ẹrú. Ó mú wọn gba ọ̀nà inú igbó níbi tí kò sí ọ̀nà. Ṣùgbọ́n Olúwa ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé fún 40 ọdún òun ni ẹ fi rìn ní aginjù. Síbẹ̀síbẹ̀ aṣọ ò gbó mọ́ yín lára, bẹ́ẹ̀ ni bàtà yín ò jẹ́. Hallelujah. Ọlọ́run yìí dára. Bí ó bá ra irú bàtà yìí fún èèyàn, bí èèyàn bá ti ra ọ̀kan bàtà yẹn, á jẹ́ pé fún 40 ọdún kò tún nílò bàtà mọ́. Bọ́ bá dá aṣọ yìí fún èèyàn, á jẹ́ pé títí láéláé òun ni aṣọ yìí ó wà lọ́rùn èèyàn. Ohun tí Ọlọ́run ń sọ níbí ni ìpèsè, divine provision láti ọ̀run wá, tí ẹnìkọ̀ọ̀kan wa tí ó sì yẹ ká gbàdúrà fún ní ìrìn àjò ìbẹ̀rẹ̀ ọdún yìí àti bí à ń ṣe ń jáde lọ ní ọjọ́ òní. Ẹ tẹ́wọ́ síwájú kí n súre fún yín bí ẹ̀ ń ṣe ń jáde lọ ní ọjọ́ òní àti jálẹ̀ ọdún yìí. Lórúkọ Jésù, ìpèsè ojoojúmọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run tí kò ní jẹ́ kẹ́ ẹ mọ ìyà, tí kò ní jẹ́ kẹ́ ẹ mọ ọ̀dá. Lórúkọ Jésù, kí ọwọ́ Ọlọ́run kó pèsè rẹ̀ fún ọ. Jálẹ̀ ọjọ́ òní, aṣọ ò ní gbó mọ́ ọ lára, o ò ní tọrọ jẹ nítumọ̀ rẹ̀. Lórúkọ Jésù, bàtà ò ní gbó mọ́ ọ lẹ́sẹ̀, o ò ní rìn ní hóhò, bẹ́ẹ̀ ni yóò sì rí. Ọfà ọ̀tá, ọfà òkùnkùn ò ní bà, ojú òde ní tì ọ́. Lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, èmi tí ń tòótọ́ the Reverend Paul Olúwapọ̀nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Masọ̀rì Tinubu bus stop, Ìlúgùn Kéńtà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ògùn State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.